Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oluwo of Iwo respond to haters. The social media noises are testimony of answered prayers. I am the most talked about Oba because I stand on the path of truth and honor. Many hate what I stand for. Truth is a bitter pill. Social media noise is a strength. I have prayed that the world should not know peace until they talk about Iwo and Oluwo Adewale Akanbi Telu the First. The noises in the media are testimonies of answered prayers. I thank you all for the unpaid popularity. I commend the haters for buying data at expensive amounts to promote me. Most bloggers cannot eat without posting Oluwo. Your monetized channel or page cannot enjoy traffic without me. I need more of you to be known worldwide. You shall never know peace until you talk about me. Ayé yín kò ní dáa tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ nípa mi lójúmọ́ kan. Ẹ ẹ̀ ní lówó lọ́wọ́ tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ mi lójúmọ́ kan. Media page yín kò ní rí èrò tẹ́ ẹ̀ bá parọ́ mọ́ mi tàbí sọ òtítọ́ nípa mi. It is a must to talk about me, and that is why I am the rave of the moment. Either you say good things or bad things, I am still Oluwo of Iwo land, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Telu the First, Àrólé Olódùmarè one, aláṣẹ lórí òrìṣà one.
Mo kí gbogbo ọba nílẹ̀ Yorùbá, pàápàá àwọn paramount rulers. Àwọn paramount rulers làwọn tá à ń pè ní àwọn ọba tí wọ́n ń fi ọba jẹ tán lágbára bẹ́ẹ̀. Tèmi náà wà nínú wọn. Olódùmarè, ọba àjíkí, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó rán mi sí gbogbo ọba. Ní tó dẹ̀ ní kí n bá wọn sọ òun ni wípé òun lọ́ba o, òun ni kábíyèsí, òun ni òun fi ọba àwọn àwa ọba yìí, òun lòún fi wá jẹ, òun lòún yàn wá látọ̀run ká di ọba. Táwọn èèyàn bá ṣẹ̀ wá rí pé èèyàn dọba, wọ́n ṣẹ̀ rí láyé, ṣùgbọ́n Ọlọ́run ọba ti yàn wá látọ̀run. Ó ní àwa ní àrólé òun lórí ilẹ̀, kí gbogbo ọba Yorùbá kan jẹ́ àrólé Olódùmarè. Ègún ni tí ọba tó bá ń bọ̀rìṣà. Orúkọ Ọlọ́run ti wà lára gbogbo ọba ni òun fi ní kí wọ́n máa kí ọba Yorùbá ní kábíyèsí. Tí wọ́n bá ń kí ọba ní kábíyèsí, òun ni Ọlọ́run fi rólé ní ìlú yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run. Táwọn èèyàn bá ń wá Ọlọ́run, kán wọ palace lọ, kán lọ bá ọba wọn. Ṣùgbọ́n lẹ́yìn nǹkan tí mo sọ yìí, ipò Olódùmarè ní kí n sọ fún yín pé ẹ̀yin làrólé òun, kẹ́ ẹ sì má bọ̀rìṣà mọ́. Mi ì force ẹnì kankan, ẹni tó bá fẹ́ bọ̀rìṣà kó lọ́ọ́ máa bọ̀rìṣà tiẹ̀. Èmi ń gbọ́ lọ́hùn ga, màá sì máa ní kí wọ́n má bọ̀rìṣà. Ẹ̀yin náà ẹ lè sọ fún àwọn èèyàn kán máa bọ òrìṣà, kán má sin Ọlọ́run mọ́. Bó bá sì wù yín kẹ́ ẹ ní kí wọ́n máa bọ òrìṣà, kí wọ́n sì máa sin Ọlọ́run. Ṣùgbọ́n ní ti tèmi o, gẹ́gẹ́ bí àrólé Olódùmarè, Olódùmarè nìkan ni mo ń gbé ga. Ntí Ọlọ́run Olódùmarè náà dẹ̀ sọ fún Ọlọ́run àwa Yorùbá, Ọlọ́run àwọn baba ńlá wa, yín tó sọ ní pé kí n sọ fún yín pẹ̀lú ìkìlọ̀ wípé kí ọba Yorùbá kó má fi orúkọ òun tó ń bẹ lára wọn, ká má fi bọ òrìṣà mọ́. Èmi gbọ́dọ̀ máa sọ eléyìí. Ẹ̀yin bàbá wa, pàápàá ẹ̀yin bàbá wa tẹ́ ti pẹ́ lórí oyè, bàbá Àwùjalẹ̀, ẹ ti mọ̀ ọ́ tọ́ o, ẹ sì mọ̀ ẹ́ pọ́ Ọlọ́run ní kábíyèsí, ẹ sì mọ̀ ẹ́ pọ́ Ọlọ́run ló. Àwa náà ń gbàdúrà. Ẹ ti di over 60 years lórí oyè. Ó bá wù yín tẹ́ bá lè sọ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ̀yin náà àròlé Ọlọ́run ni. Bàbá wa Akíolú lẹ́kọ̀ọ́, Elékòó, bàbá Akíolú, mo ti mọ̀ gbogbo ìgbà lẹ máa ń sọ táwọn bá pè yín kábíyèsí, ẹ dá padà, ẹ ní kábíyèsí Ọlọ́run. Mo mọ̀ pé ẹ ti mọ̀ tọ́ o. Ẹ̀yin bàbá yìí ti mọ̀ tọ́. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ mọ̀ tọ́, ẹ sọ fáyé, ẹ jẹ́ kí Olódùmarè túbọ̀ máa gbéga, kí àṣẹ máa wà lórí ilẹ̀. Ọlọ́run máa ń gba ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ o. Gbogbo ọba ni bàbá ìlú wọn, àwọn náà bí gbogbo ọmọ tó wà nílùú wọn. Tí wọ́n bá ní wọ́n ń gbẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, ẹ̀ṣẹ̀ tó bá ìlú yẹn bá ṣẹ̀, wọ́n ń gbà wò lára àwọn ọmọ ìlú. Tèmi ó sọ fún yín òun ní pé ọba kò gbọ́dọ̀ máa bọ òrìṣà. Ẹ̀yin náà lè sọ fáwọn èèyàn, ìwọ ọba tó bá fẹ́ máa gbóríṣà ga, o lè máa sọ fáwọn èèyàn náà pé kò síjà, mi ì force ẹnì kankan, mi ì gbọ́bẹ síyàn lọ́rùn, ọ̀rọ̀ ni mò ń sọ. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi dùn yín. Tí nǹkan tẹ́ ń ṣe ò bá tì yín lójú, kò yẹ kọ́rọ̀ mi dùn yín. Ẹ má bọ òrìṣà mọ́. Tán bá ní ajọ́mọ Odùduwà, ẹ mọ̀ ẹ́ pé Odùduwà ò bọ òrìṣà kan o. Tẹ́ ẹ bá fún mi ló òrìṣà tó Odùduwà bọ, màá fi Ọlọ́run sílẹ̀, màá f'Olódùmarè sílẹ̀, òrìṣà yẹn ni màá máa bọ. Nítorí kò sí ẹlòmíì tí Odùduwà sìn tàbí tó bọ àfọlódùmarè ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.